Obìnrin tẹ́ ń wò yìí, òun ló bá ọkùnrin tí í ṣe 1,057, tí í ṣe 1,057 men, ló bá wọn ní àjọṣepọ̀ láàrin ọjọ́ kan ṣoṣo. Kí ni mo sọ? Obìnrin yìí, ó bá ọkùnrin tó jẹ́ 1,057, 1,057 ọkùnrin, ó bá wọn lájọṣepọ̀ láàrin ọjọ́ kan ṣoṣo.
You slept with 1,000 men, not 999, in 12 hours.
Yeah, well, 1,057. I hit the 1,000 and there's still 57 men queuing. I couldn't say to them, "Sorry guys, I know you've just put in a long shift waiting, you've brought your packed lunch, you need to go home." Of course, I was like, "Welcome in."
Ǹjẹ́ báwo ló ti jẹ́? Ọ̀nà wo ló gbà ṣẹlẹ̀? Èmi àràmàǹdà ọkùnrin ní ajórúkọ bí àgbàlagbà òòṣà, èèyàn tí ó fara tàbàtì àlàpà ẹ pé mo ní kó dúró tìfura tìfura nítorí pé ayé ní kọ̀rọ̀, àràmàǹdà ń bẹ lókè èèpẹ̀. Láìpẹ́ yìí, òun ni gbajúgbajà olóṣòní tó jẹ́ pé ó gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe Mandy Kiss, tí a tún máa pera rẹ̀ ní president àwọn olóṣó. Òun ló fi sórí ayélujára wípé òun ti fi lẹ́tà ránṣẹ́ sí àjọ tí máa ń fúnni ní àmì ẹ̀yẹ àgbáyé ní Guinness World Record wípé òun fẹ́ bá ọkùnrin 100 lájọṣepọ̀ láàrin ọjọ́ kan ṣoṣo.
I'm making this video to let you all know that I'll be participating in the Guinness record. I'm having tatata with 100 men. Mi kúkú lórúkọ gidi náà ń gbòòrò mi lójú rere tẹ fi ń wò mí, so kò sí kankan tá a fẹ́ máa. To cut the story short, mo ti get kíní yìí, pack mẹ́ta, one one round each, 100 men. Mo ti get àwọn 100 men already, wọ́n ti wà available. So and I want you all to know that this is actually coming from the bottom of my heart. Nothing, mo kàn ó kàn wùn mí ní wo mi ò cast rí bọ̀. Èmi fẹ́ kí gbogbo èèyàn rí mi korojú korojú, kó rí iṣu òbò yẹn, kó rí face to face. Ó ti yẹ, àǹfààní wà gan láti tọ́ láti dì í mú. Ó bá máa tẹ̀wó ń jọ ẹnu, àǹfààní wà tó ti yẹ bẹ́ẹ̀ tó bá máa tẹ̀wó mi. And I want you all to know that the entry is not free o. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn, ẹ lè wá wo pàpàpà lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀rín wá pa mí, mo rẹ́rìn-ín wípé arábìnrin yìí ò mọ nǹkan kan, kò mọ̀ pé òun ní ọ̀gá. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa ọ̀gá rẹ̀ ká tó wá sọ nípa bóyá àjọ Guinness World Record yóò gba ohun tó béèrè yìí wọlé àbí wọn ò ní gbà wọlé. Alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ ọ̀gá rẹ̀, tó jẹ́ ìyáláyà rẹ̀ níbi iṣẹ́ olóṣó. Orúkọ arábìnrin yìí ni a mọ̀ sí Tia Emma Bilinga. Tia Emma Bilinga yìí, orúkọ ìnagijẹ rẹ̀ ni wọ́n ń pè ní Bonnie Blue. Bonnie Blue yìí, ó jẹ́ ọmọ òyìnbó tó jẹ́ wípé orílẹ̀-èdè Australia ló dàgbà sí, ó sì jẹ́ adult content creator, àwọn tó jẹ́ wípé wọ́n á máa ṣe blue film sórí ayélujára. Arábìnrin yìí jẹ́ ọmọ tó jẹ́ wípé kò ní bàbá mọ́ láyé, àti kékeré ni bàbá rẹ̀ ti kú. Ọ̀dọ̀ ìyá rẹ̀ àti ẹni tó jẹ́ ọkọ ìyá rẹ̀ tíyá rẹ̀ fẹ́ lẹ́yìn tí bàbá rẹ̀ kú, òun ló ń gbé láti kékeré. Ìgbà tó di wípé ó dàgbà ló di wípé ó bẹ̀rẹ̀ sí ní mọkùnrin. Mímọkùnrin tó bẹ̀rẹ̀ sí ní mọkùnrin yìí, ó di wípé bí ò bá rí ọkùnrin márùn-ún lójúmọ́, ara rẹ̀ kì í lè gbà á, ọkàn rẹ̀ kì í sì lè balẹ̀. Ó kéré jù, ọkùnrin márùn-ún a máa bá a ní àjọṣepọ̀ lójúmọ́. Nígbà tó yá, ó wá wò wípé kí lòun lè ṣe, ó bẹ̀rẹ̀ sí ní ṣe blue film. Síwájú kó tó di pé ó bẹ̀rẹ̀ ìṣe yìí, ó jẹ́ ẹni tó jẹ́ pé ó kàwé dáadáa, ó sì lówó lọ́wọ́. Ètò ọrọ̀ ajé òun ni arábìnrin yìí ń ṣiṣẹ́ nípa rẹ̀, ó sì ti bá ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ṣiṣẹ́ dáadáa síwájú kó tó bẹ̀rẹ̀ sí ní ya blue film. Nígbà tó di pé ó bẹ̀rẹ̀ sí ní ya blue film, ó di wípé gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní dá ojú rẹ̀ mọ̀, wọ́n sì mọ̀ ọ́n káàkiri látàrí wípé ó ní àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé dáadáa lórí blue film yìí. Website tó ní, ó jẹ́ website tó jẹ́ wípé àwọn èèyàn máa sanwó ní kí wọ́n tó lè wo blue film rẹ̀. Ẹni tó bá sì sanwó sí akoto rẹ̀, òun nìkan ni ó láǹfààní láti lè wo blue film tí arábìnrin yìí bá ṣe. Lẹ́yìn ọ̀rẹ́yìn, ó di wípé ó bẹ̀rẹ̀ sí ní di gbajúgbajà tó sì ní owó ńlá láti bí iṣẹ́ blue film yìí. Nígbà tó di ọdún 2022.
Òun ni arábìnrin yìí ló gba ilé ayé kan látàrí wípé ìròyìn gbé wípé ó bá èèyàn ti ṣe 1,057, 1,000 èèyàn àti èèyàn 67 sùn ní ọjọ́ kan ṣoṣo. Kódà gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ nígbà tó ṣe kinní yìí, àwọn ni wọ́n jẹ́rìí sí pé lótìtọ́ àti lódodo òun ló ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ohun tó tún ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu ni wípé báwo ló ṣe ṣe tó fi jẹ́ wípé àwọn èèyàn tó pọ̀ tó báyìí wọ́n bá a ní àjọṣepọ̀ ní àárín ọjọ́ kan ṣoṣo tí ṣe 24 hours. Ọgbọ́n tó dá ni pé bí wọ́n bá ti ṣe é díẹ̀ súkẹ́súkẹ́, wọ́n ó dìde, àwọn èèyàn sì ń bọ́ sílé ọ̀kọ̀ọ̀kan títí tó fi ṣe tó tó iye àdúrú yìí. Ìròyìn yìí òun ló sì fà á tó jẹ́ wípé orílẹ̀-èdè Australia wọ́n lé kúrò lórílẹ̀-èdè wọn, ó sì padà sí orílẹ̀-èdè rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ní arábìnrin yìí ò lè wọ̀ di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí, látàrí wípé wọ́n ti fi òfin gbé wípé kò gbọ́dọ̀ wọ orílẹ̀-èdè àwọn ọmọ, wípé yóò máa kó àwọn ọ̀dọ́ kéékèèké ní iṣẹ́ burúkú yìí. Kódà nígbà tá à ń sọ yìí, àkáǹtì ẹ̀ tó máa fi ń ṣe iṣẹ́ burúkú yìí, ìjọba orílẹ̀-èdè Australia wọ́n gbẹ́sẹ̀ lé àkáǹtì yìí, kò sí láǹfààní láti lo wẹ́bsáìtì tó máa ń post fídíò yìí sí, kò láǹfààní láti lo wẹ́bsáìtì náà mọ́. Síbẹ̀síbẹ̀, kì í tán lára ọmọọba kó má kùn dànsákì ní ọ̀rọ̀ arábìnrin yìí. Ó ṣí àkáǹtì míì, ó sì tún bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ yìí síbẹ̀, àwọn èèyàn sì ń wò ó ní wìtìwìtì. Kódà ó fi ìròyìn léde wípé lẹ́yìn ìgbà tí òun parí iṣẹ́ tí òun ṣe yìí, tóun bá ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lájọṣepọ̀ yìí, di wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní subscribe sí orí àkáǹtì tuntun tóun ṣẹ̀ṣẹ̀ sí, tí wọ́n sì ń san owó ribiribi síbẹ̀, òun sì rí owó tó pọ̀ dáadáa. Kò jẹ́ bó ti jẹ́ nípa ti arábìnrin tí a mọ̀ sí Tia Ima Belinga yìí. Ká wá padà sórí Mandy Kiss tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn tí Mandy Kiss fi ìwé ránṣẹ́ sí àjọ Guinness World Record wípé òun fẹ́ bá ọkùnrin tí ṣe 100 ní àjọṣepọ̀ ní ọjọ́ kan ṣoṣo, lẹ́yìn wákàtí 48 sí ṣe 48 hours, àwọn àjọ Guinness World Record wọ́n fi ìwé ránṣẹ́ sí wípé àwọn ò lè ṣe àkóso níbi tí ó ti máa bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ní àṣepọ̀ o. Wọ́n fi èsì fún Mandy Kiss wípé nínú àjọ tí àwọn o, àwọn kì í wo blue film. Bákan náà, àwọn ò sì lè ṣe àkóso bí ẹnìkan ó ṣe máa bá ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin sùn. Ní báyìí, wọ́n fagilé ìbéèrè tí Mandy Kiss béèrè. Bá a bá rántí wípé Hilda Baci ó ṣẹ̀ṣẹ̀ parí jollof rice tó sè fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí, tó sì fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ. Eléyìí òun ni Mandy Kiss náà wá rò wípé iṣẹ́ ẹni iṣẹ́ ẹni, wípé kí òun náà kóun náà kúkú bá ọkùnrin tó tó 100 lò papọ̀, kóun náà bá fi lè gba àmì ẹ̀yẹ ní àgbáyé wípé òun bá ọkùnrin tí ṣe 100 lò papọ̀ ní wákàtí 16, láàrin wákàtí 24 tí ṣe 24 hours. Àwọn àjọ Guinness World Record wọ́n fi èsì padà fún Mandy Kiss wípé àwọn ní tàwọn o, èèyàn bí èmi ọkùnrin àràmàǹdà yìí làwọn, àwọn kì í wo blue film. Àwọn èyí ṣe ẹ̀yin tẹ́ ń wò mí yìí tẹ́ máa ń wo blue film. Èmi àti àwọn Guinness World Record a yàtọ̀ sí ẹ̀yin tẹ́ ń wò mí, nítorí pé ẹ̀yin máa ń wo blue film, àwa ń tiwa àti àwọn Guinness World Records, àwọn kì í wo blue film. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò mí o, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ẹ má gbàgbé o láti bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò mi. Mi ì rí fíìsì mọ́ nítorí pé ẹ bá mi share fídíò mi. Ẹ dákun, ràn mí lọ́wọ́, ẹ bá mi share fídíò mi. Ní pàtàkì jùlọ, ẹ bá mi subscribe sórí YouTube channel mi. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò mí, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Tí ìgbà mìíràn tá a tún máa pàdé, ire o.